Ṣe fún àwọn ọmọléèwé 10, àwọn tó lọ sí iléèwé gíga. Síbẹ̀ ní ìtẹ̀síwájú pẹ̀lú scholarship àti bọ́ọ̀sì tí a fún ọ yẹn, àtúndẹ̀ fún àwọn mìíràn lónìí kó lè jẹ́ àṣepé. Ẹni àkọ́kọ́ ní ti òní, Ògúntádé Juliet Ìyanu, ó lọ sí Ondo State College of Health Technology, Àkúrẹ́ ní Ondo State. Ó yá, máa bọ̀ àbí kò wá? Ẹ bá máa bàtọ́ lórí rẹ̀. Ògúntádé Juliet Ìyanu. In the name of Jehovah the Robust Ministry and Ògbólẹ́dùmarè Adébítí Outreach, Prophetic Outreach and Foundation, we are giving you this token of 10,000 as part of our involvement in your study. The Lord will bless it for you.
Amen.
The Lord has started well with you.
Amen.
I decree you will end well. I prophesy you will end well. Wherever you have been predestinated to get to in life, either America, London, UK, Asia country, Abuja, South Africa, Port Harcourt, the Lord will take you to that setting. You will be a blessing to your household. You will be a blessing to your family. You will be a blessing to this church. We will not have any cause to regret about you. In Jesus' mighty name. God bless you. You are blessed in Jesus' name. Ẹni èkejì, Ògúntádé Adébíbọ̀ Lawrence, ìyẹn lọ sí Achiever University, Ọ̀wọ̀ ní Ondo State. Ṣọwọ́ àdúgbò wa. Ó yá nìyá. Ògúntádé